Ẹ káàárọ̀, mo kí wa pátápátá káàkiri ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Mo tara para kódà mo kí wa dé diaspora, gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tí ẹ̀ ń gbé ní ìlú òkè òkun, mo kí yín. Àjíǹde ara máa jẹ́ àwa tá a wà nílé, àjíǹde ara máa jẹ́. Mo kí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo sì kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, àmì àṣẹ. Ogun abẹ́lé, ogun ìta, ìjà ẹ̀sìn, Ọlọ́run ní jẹ́ ká rí nílẹ̀ Yorùbá, a ò ní rí nílùú Ògbómọ̀ṣọ́. Mo ṣí fìlà forí adé, mo tẹríba forí adé, mo tẹríba. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ rí wípé nílùú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ọbẹ̀ yẹn ẹgbìnrin ọ̀tẹ̀ ni, ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ti ń pa náà kan, òun nìkan ń rú. Ẹgbìnrin ọ̀tẹ̀ níbẹ̀ yẹn, báwa ti ń gbìyànjú láti pa náà kan, ẹnìkan tó ń rú bò míì. Ẹ rí wípé ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí pọ́ tàn kálé ọ̀tàn kókó, kìí ṣèyàn méjì ló gbé sórí ayélujára o. Àfọ̀jà gbòyì náà ló gbé lórí ayélujára, Àfọ̀jà gbó ló gbé lórí ayélujára, kò séèyàn méjì. Ẹ wá wò ó, sẹ́ẹ̀rí pọ̀rọ̀ yẹn ti tàn, ó ti tàn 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 débi wípé ó tàn káàkiri. Ẹ rí pé arákùnrin àwọn yẹn ń pariwo wípé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ni, kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ni, kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn kan ní kì í sọmọ ilé Ayílára, àwọn kan lọ́mọ ilé Ayílára ni, àwọn kan ní èso ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn kan lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni. Àwa tá àwa gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ tá a jìnnà sógbómọ̀ṣọ́ fẹ́fẹ́, àwa ń fojú, à ń fojú balẹ̀ láti wo ohun tí ń lọ, ṣé lóòótọ́ ni àbírọ́ ni. Ẹ rí i pé àwọn náà kóra wọn lọ sọ́dọ̀ bàbá kábíyèsí ìyẹn His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Gbàrà tí bàbá gorí oyè, bàbá ò dá sọ̀rọ̀ ntọ́jọ́ mọ́rọ̀ lèmọ́mù ṣe lèmọ́mù, bàbá ò dá sí rárá. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe ń gbọ́, a rí wípé nípìnlẹ̀ ó dàbí ẹni pé fẹ́ ń bẹ láàrin àwọn méjèèjì. A rí fọ́tò tí wọ́n jọ yà papọ̀ tí wọ́n bọ́ra wọn lọ́wọ́. Lèmọ́mù náà ń la ààfin ní gbogbo ìgbà yẹn. Rúkèrúdò yẹn rí wípé láàrin àáfàá ọjà agbó yìí àti mọ̀lẹ́bí rẹ̀ tó pè mọ̀lẹ́bí ilé ẹbí Ayílára yìí, àwọn méjèèjì náà wọ́n kóra wọn lọ́bẹ̀. Lèmọ́mù lọ́bẹ̀, àwọn ẹbí Ayílára lọ́bẹ̀, wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́ wípé ànídájú sáká eléyìí sọmọnú ilé wa, ìyẹn àfọ̀ ọjà gbó, kì í ṣe ọmọ inú ilé wa ni, kì í sọmọ inú ilé wa, kì í ṣàwa la bí eléyìí ṣèjẹ tiwa. Òun sì dúró wípé inú ilé òun gangan náà ti bí òun, òríjínà ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn takora wọn? Àwọn mọ̀lẹ́bí lè sọmọ àwọn pé wọ́n rú máwọn ni káwọn tó sọ jí, wọ́n ti gbọ́ pàṣẹ fún un. Òun lójúlówó ọmọ ọkọ lòun. Ọ̀dà kò í ṣe kọ̀sáìsì. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta àtàwọn ìgbìmọ̀ gbé yẹ̀ pé eléyìí ṣe ń ta lè yanjú nínú ààfin. Ṣé bó láwọn mọ̀lẹ́bí rẹ ni ó ní hin? Sáwọn mọ̀lẹ́bí rẹ ni ó ní hin? Ọ̀dà ọ wà padà tẹ̀lé wọn lọlé kẹfì lọ yanjú rẹ̀. Ọjẹ́ ní tí bàbá sọ lórí ọ̀rọ̀. Ṣùgbọ́n sí wọ́n di lọ dìbọ̀, wọ́n di ẹ̀bí lé òrí ẹ lórí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, wípé ẹ rí i pé ariwo ọba fẹ́ yọ lèmọ́mù lóyè, ọba tí ò tún wá jẹ́ mùsùlùmí ni tó jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹ rí i pariwo gbòde, ariwo tó wá gbòde yìí ó di tọ́rọ́ fọ́n kálé.
Kò wá séèyàn méjì tí ń pariwo kínní náà lórí íńtánẹ́ẹ̀tì ju àfọ̀ọ́jàgbó yìí náà lọ. Ọba ò pariwo ẹ̀ síta, àwọn ẹbí Ayílára èmi ò gbóhùn wọn ń ta. Wọ́n wá láwọn tí ń pariwo tẹ́lẹ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ látàyè ọba tọ̀hún. Wọ́n ní wọ́n ti ń pariwo látàyè ọba tọ̀hún pé wọ́n fà pé wọ́n ń bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, tó fi di pé bàbá wa ọba Jimoh Ajagungbadé kẹta tí wọ́n jẹ oyè Ṣọ̀ún, kó tó di pé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi dórí rẹ̀, kó tó di pé àwọn jẹ. Wọ́n láti gbà yẹn wọ́n ti ń fà bọ̀. Àwọn èèyàn bá tún yí pé rọ́ ni pé ọba tó wà ń bẹ̀ yìí, ọba Ghandi, pé àwọn ni wọ́n fẹ́ yọ lèmọ́mù ọjẹ́ ntàríwó wá fi gbòde, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi wá dá sí i. Bóun Kìrìsìtẹ́nì ó ṣe wá yọ lèmọ́mù mùsùlùmí, bóun ni wọ́n ṣe ṣe, bóun lẹ́yìn ó ṣe ṣe, oríṣiríṣi òǹkàlùkù ń sọ tiẹ̀ láì wá wá sílùú Ògbómọ̀ṣọ́ gangan kí wọ́n wá ṣe ìwádìí lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Ìgbó tún pẹ́ lọ sa, àwọn ìgbìmọ̀ kan tó gbé aṣojú dìde láti wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá ṣèwádìí. Wọ́n wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, ọ̀rọ̀ yẹn ò fẹ́ lójútùú dáadáa, wọ́n padà. Àrí kókó ọ̀rọ̀ láàrin yẹn. Ìgbó tún yá, ìgbìmọ̀ tún wá. Ìgbìmọ̀ tó wá wá yìí, àníyàn wọn láti ṣèwádìí pé kí ni ń ṣẹlẹ̀ gangan, kí ni ń ṣẹlẹ̀. Kì í ṣe pé wọ́n á ṣèdájọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ o, pé kí wọ́n wá find out pé kí wọ́n bí gun kíní, gun kejì, gun kẹta, kí ni ń ṣẹlẹ̀, kan gbọ́ lẹ́nu kálukú, òun kálukú wá fi làákàyè gbé pé ibi tọ́rọ̀ wà ní, wọn ò jẹ́ kí wọ́n rí iṣẹ́ yẹn ṣe. Wọn ò jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ yẹn ṣe torí wípé wọ́n lọ́dọ̀ àáfàá tọ́lé àwọn kọ́ lọ ní wọ́n kọ́ dé sí bá a ṣe ń gbọ́ bọ́dọ̀ bàbá kábíyèsí sí ni bọ̀ wọ́n dọ̀dọ̀ tiẹ̀ náà, wọ́n dé bí ẹbí Ayílára, wọ́n rìn káàkiri. Ìgbà táwọn ń padà lọ ní ẹni lè mọ́mù tó pè wọ́n yìí pé àwọn ètí ìdọ́dọ̀ tòun, pé igun mọ̀lẹ́bí kan ni wọ́n dé sẹ́ni pé ọ̀rọ̀ ti tún dojúrú, pé igun mọ̀lẹ́bí Ayílára pé méjì ni. Ọjẹ́ tó tún ya àwa tá a wà ń ta lẹ́nu pé igun méjì bíi bó o, mọ̀lẹ́bí náà, mọ̀lẹ́bí kan náà ni, olórí ẹbí kan náà ni ó wà ń bẹ. Wọ́n ní méjì ni, pé igun kan ni tàwọn bàbá onírun funfun yẹn níbi tí àwọn tí bí ẹni ti tún léṣe fún àfa àtọ́líà pé ó tún lè jáde ńbẹ̀. Wọ́n ní igun kejì ní ti àfa ìṣíákà. Àwọn igun àkọ́kọ́ yìí sọ pé ọmọ àwọn làfa ìṣíákà, ọmọ bíbí gangan ní ojúlówó ni, kórì jìnnà ọmọ ọkọ bíbí ilé ayéra ni àfa bí ìṣíákù wọ́n ń pè ní bí ìṣíákà ní pé tí ń tẹ̀lé wọ́n lọ́mọ àwọn ni pé iṣẹ́ owó ní í ṣe lẹ́yìn rẹ̀. Wọ́n tún dápọ̀ àwọn obìnrin kan náà pé iṣẹ́ owó ní í ṣe ní ẹ̀yìn rẹ̀. Ṣé ẹni tó wá jọmọ wọn níbi tí àwọn bàbá onírun funfun, àwọn bàbá àgbàlagbà, níbi tí ibi ẹ ti fún lé gan tẹ́ni ẹ ti ń gbé, ó ti ń gbé bàjẹ́ tó lè kú ńbẹ̀, ó ṣe wá lè ju gbogbo àwọn onírun funfun yìí lọ? Ọwọ́ tó jẹ́ tó rú mi lójú pé lẹ́nìkan tó fi dìde mẹ́ pé àbúrò tòun ni àfa àṣìákà bẹ́gbẹ́ ló sì pè é ni ipe ìyá kan bàbá kan ló bí àwọn pé bóun ni ó ṣe wá ju gbogbo àwọn bàbá onírun funfun yìí lọ. Ó di pé ìwẹ̀ dàrú. Ṣùgbọ́n àwọn ńlá yìí ń tẹ̀lé, à ń tẹ̀lé. Ibo ni ọmọ ọdún kápẹ́ 50 years ni ó ti wá jẹ mọ́gàjí lórí àwọn bàbá 70, 80 tí wọ́n sì pọ̀ ńbẹ̀, tí èsì pé ẹyọ kan ni wọ́n, tí èsì méjì. Ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti ń gba ìfura. Ṣùgbọ́n wọn jẹ́ káwọn tọ̀hún yẹn rí sẹ́yìn ṣe. Ìyẹn àwọn rọ́bítà mufti wo ti dìde, ìtì ń tu bí ejò, ń gbàwájú, ń gbẹ̀yìn, débi wípé ó fẹ́ gbé ẹgbẹ́ rọ́bítà ṣubú ńgbà yẹn gangan, tó ló tún fẹ́ fọ́ọ̀mù ẹgbẹ́ tuntun àti ẹ̀mọ́ tó fẹ́ gbé òun dé, pé lọ́ọ̀yà ń bẹ lára àwọn, ẹnjìníà ń bẹ lára àwọn, dókítà ń bẹ lára àwọn, gbogbo oríṣiríṣi ẹni ń bẹ lára àwọn, fẹ́ fi dá alẹ́ lẹ́gbẹ́ àfa tí wọ́n wàá jẹ́ olórí wọn, torí wípé òun ò sí lára ibi inú ẹgbẹ́ rọ́bítà. Ìyẹn mufti ìlú Ìwó kò sí lára àwọn rọ́bítà. Wọ́n wá ní bóyá yẹn ní ó dàbí ẹni pé ń ta lára kò lẹ́nu ń bẹ̀. Tí a sì mọ̀ pé ẹgbẹ́ ni ẹni tó bá wù ló lè lọ join, ẹni tó bá wù ló lè lọ join, kí o kàkà tó ń wò fi lọ darapọ̀ mọ́ wọn yẹn kò darapọ̀. Then gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé yẹn sí yìí tí wọ́n ń ṣe fún gbogbo ẹgbẹ́ àfa pátápátá tí wọ́n ń ṣe fúnlẹ̀ Yorùbá kò tẹ́ mufti lọ́rùn. Tó mufti ń tako ìgbésẹ̀ wọn, tó òun fi ń báàkì àfọ̀jà gbó. Àwọn rọ́bìtà dẹ̀ dúró wípé káwọn rò ti tọ́, káwọn rò tuntun tó wà bẹ́ẹ̀, àwọn ò gbé lẹ́yìn ọba, wọn gbé lẹ́yìn ẹbí Ayélára, wọn sì gbé lẹ́yìn tọ́lẹ́à.
Káwọn kan wàá ṣèwádìí kan gbé sáfẹ́fẹ́ pé tọ̀ ní ti ń ṣẹlẹ̀ nìyí. Bàbá mufti yẹn tọ́lé agẹgẹ ò jẹ́ kó rí iṣẹ́ ṣe. I'm sorry, kò jẹ́ kó rí iṣẹ́ yẹn ṣe. Bí wọ́n ti ń lọ, wọ́n ní fìdíjà ibì kan wọ́n dé ní kọ́ọ̀lù tún wọlé pé àwọn èyí tí ì débi igun kejì, igun kejì bíbó o, ṣé báwọn ti dọ́dọ̀ rẹ, ṣé bí wákàtí kan bí wákàtí 2 làwọn lò lọ́dọ̀ rẹ, igun kejì wo tún wá lọ́tún wà. Ọ̀rọ̀ yẹn dàrú látara ọ̀rọ̀ lèmọ́mù ọjà gbó. Ó ní ọ̀rọ̀ bàbá Sàká, bàbá Dr. Sàká Balógun ní ọ̀rọ̀ tí wọ́n ti rú jáde tèmi ti gbé mọ̀ wọ́n. Táwọn yẹn ń pariwo wípé Tọ́líà ní àwọn ni bàbá òun. Ẹwà ní yẹn ń sìn báyìí pé òun ni bàbá tí àwọn ní ní Ògbómọ̀ṣọ́ yẹn, lèmọ́mù ọjà gbó. Táwọn yẹn tí wọ́n fi ń pariwo pé bàbá Sàká bíbó, Sàká bíbó, ẹ̀sà wọ́n sọ̀rọ̀ gbogbo ẹ̀rọ sí dàrú kó tó di pọ̀ kan ti bàbá oníṣẹ̀mó kan náà tó ń dákọ̀ bàbá oníṣẹ̀mó. Àwọn ẹ̀sà jẹ̀bi alátìlẹyìn fún Tọ́líà. Wọ́n ń fà á, wọ́n ń fà á, wọ́n ń fà á, kò lójútùú. Ariwo ọba Ghandi ni wọ́n ń pariwo, bàbá ọba Ghandi ni wọ́n ń pariwo. Tá a bá wá wo ọ̀rọ̀ ń dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, rí wípé wọ́n kàn fi wàhálà yìí wọ́n fi kọ́ bàbá lọ́rùn ni. Bàbá ọ̀dá sí ń pilẹ̀, àwọn náà lọ gbẹ́jọ́ bá bàbá, igun kínní lọ, igun kejì lọ. Bàbá ni wọ́n padà lé, àbọ̀ padà lé ni pé wọ́n pe bàbá lẹ́jọ́. Tọ́lé pé bàbá lẹ́jọ́ pé bàbá kọ́ ló ní mọ́sálásí, pé ọba kọ́ ló ní mọ́sálásí, kì í sí mọ́sálásí ọba. Wọn lọ sá tó ẹ̀sùn bíi méjì mẹ́ta tọ́ka lé bàbá lórí, ẹjọ́ wà ń kóòtù. Dẹ̀bi táwa ń lọ gangan, bí tá ń lọ gangan, ẹ rí wípé àwọn èèyàn ń pariwo wípé bàbá Sàká Balógun o, bàbá oníṣẹ̀mó, wọ́n ṣàdárúkọ àwọn kan pé àwọn ni wọ́n wà lẹ́yìn Tọ́líà, àwọn ni wọ́n dúró fún bí alátìlẹ́yìn. Dẹ́ta bá wá gbèyẹ̀wò bàbá tẹ́ ń pè ní bàbá oníṣẹ̀mó yìí, á rí i pé bí a ṣe ń gbọ́ igun tilé wọn ni ló jẹ oyè lèmọ́mú àgbà tán tó gbéṣẹ́ kó tó di kan abẹ́ tẹ̀bí ayé lára ní wọ́n ń yẹ̀ mí lẹ́nu wípé ṣé bí igun tiwọn ló ṣe tán, kí ló tún kan bàbá yìí nípa igun kejì tí ń ṣe? Ẹnì pọ̀rọ̀ yẹn ti rújú, ọ̀rọ̀ yẹn ó ti rújú. Gbogbo bọ́rọ̀ ṣe wá ń lọ, bàbá Sàká Balógun yìí ń ṣe yìí láìpẹ́ yìí, ọ̀rọ̀ kan wá jáde, wọ́n ní wọ́n ṣe interview fún bàbá, wọ́n sọ̀rọ̀ nípa ọba tọ̀hún tó ti gbéṣẹ̀ ìyẹn bàbá wa ọba Jimoh Ajagungbadé, nípa fífi ní joyè, ọ̀nà tí wọ́n ń gbà fìyàn joyè, wípé ẹni tí wọ́n bá fẹ́ joyè kan ṣe yìí, bọ́sì yẹn mẹ́ta ní bá ń dù, ẹni tó rẹ̀ bá pọ̀ jù, ẹni tó rẹ̀ bá pọ̀ jù tó gbé pẹ́ẹ́lí, wọ́n yẹn ni bàbá ò fi jẹ oyè yẹn. So wọ́n sá sọ àwọn ọ̀rọ̀ yẹn bíi méjì bíi mẹ́ta, fídíò yẹn ti kọjá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n á sọ kalẹ̀ yẹn sí àwọn ìdílé bàbá wa ọba Jimoh Ajagungbadé kẹta, Ọlọ́run kọ́dilẹ̀ fún bàbá, ń làwọn wá jáde lórí ọ̀rọ̀ wípé ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún bàbá Dr. Sàká Balógun wípé ọ̀rọ̀ yẹn wọ́, pé tí bàbá sọ kalẹ̀ ń bẹ̀ pé ó dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn tà sí, kò rí bẹ́ẹ̀. Àwọn ìdílé tó ń wá jáde wípé ogun tí bàbá yìí sọ kalẹ̀ wa kò rí bẹ́ẹ̀ rárá, pé ń tó fi fà á tó fi pẹ́ káwọn tó jáde ó ní pé ńgbà tí bàbá yìí ṣe interview tán, àwọn ń retí bọ́yẹ́ nìkan àbẹ́nìkejì àbí ẹ̀mẹ́ta ó dìde wípé ọ̀rọ̀ ilẹ̀ tí bàbá yìí sọ lé lórí o, bóyá á ti rí ìdílé kan tí ó dìde pé bàbá ọba Jimoh Ajagungbadé kẹta o, wọ́n gba ilẹ̀ àwọn fúnra wọn, tàbí wọ́n gbà fún ìdílé tí wọ́n ti wá, tàbí wọ́n gbà fáǹfààní tara wọn, tàbí kárẹ́ nìkan tí ó dìde wípé ilẹ̀ tó ń rà síbi báyìí o, bàbá yìí ló gbà, bàbá ọba Jimoh Ajagungbadé ló gbà lọ́wọ́ òun, tí wọ́n ń lò fúnra wọn àbí tí wọ́n ń lò fún mọ̀lẹ́bí wọn. Wọ́n ní ló fà táwọn fi pẹ́ díẹ̀, àwọn wá retí ìgbà táwọn ò rí ẹnìkankan kó dìde, àwọn ẹsẹ̀ fi á dìde fi sọ̀rọ̀. Ẹ wà rí yẹn. So mo á fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ, kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi wá gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ti yẹ ká gbọ́, kí wọ́n fẹnu ara wọn sọ.
Mo fi ń wí pé irúgbó bọ̀. Ọ̀rọ̀ tí bàbá Dr. Saka Balógun sọ, ẹ rí wípé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Àwọn ti sọ̀rọ̀ yẹn sì, wọ́n ti sọ kalẹ̀, gbogbo ayé ti gbọ́. Àwọn tó jọmọ bàbá wa Jimoh Ọba Jagungbadé kẹta tó gbèsè, àwọn ti dìde pé gbogbo tí wọ́n sọ ọ́ lẹ̀ yẹn pátá o, kò rí bẹ́ẹ̀, pé kò rí bẹ́ẹ̀. Ntọ́jà yẹ káwọn ọpẹ́ káwọn òfin ní sùúrù ni pé àwọn ò ń wọ ẹnìkan àbí méjì tí ó dìde pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ òótọ́ ni, wọ́n ti gbalẹ̀ mọ̀lẹ́bí wa rí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ òótọ́ ni, wọ́n ti gbalẹ̀ tèmi rí. Àwọn wá wò sàá, àwọn farabalẹ̀, gbogbo òdílé farabalẹ̀, gbogbo mọ̀lẹ́bí farabalẹ̀. Àwọn wá rí pé nìkan kan ò dìde, tí wàá fi ń jẹ́ wípé kò dájú pé ní bàbá gbalẹ̀ nìkan kan bọ̀. Láti gbọ́ kókó ọ̀rọ̀ kankan látẹnu àwọn ìdílé bàbá ọba Jimoh Ajagungbadé kẹta, ẹ tẹ̀lé mi ká lọ ká fi gbọ́.
Èmi Dr. Sikiru Oyèlámì Oyèyọlá, Mágàjì Gbágun Ṣọ̀ún Royal Dynasty Ògbómọ̀ṣọ́. Mo fi àsìkò yìí kí gbogbo ènìyàn níbikíbi tí anybody bá wà lásìkò yìí pé a kú déédé àsìkò yìí o. Mo fẹ́ fi dá àwa ènìyàn lójú wípé àwa ìdílé Gbágun, a kò tètè dá sí, a kò tètè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Dr. Saka Adégbìtẹ́ Balógun tó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú Ìmọ́lẹ̀ TV, nítorí wípé à ń dúró de kí á tiẹ̀ rí èèyàn kan tàbí èèyàn méjì tí ó sọ wípé bàbá wa gba ilẹ̀ òun tàbí wọ́n gba ilẹ̀ ìdílé wọn, ilé àwọn fún ìdílé Gbágun tàbí fún lílò ti ara wọn gangan. Ṣùgbọ́n a kò rí ẹnìkankan kó jáde kó wípé bàbá wa gbalẹ̀ òun. Èyí ló mú kí a wò wípé irú ọ̀rọ̀ wo ni Dr. Saka Balógun ń sọ yìí? Nítorí wípé tó bá jẹ́ pé nítòótọ́ ni bàbá wa ń gbalẹ̀ níjọ́ tó ti sọ, ó ti yẹ kárẹ́ nìkan tó yẹ pé ìdílé àwọn o, Ṣọ̀ún àná gba ilẹ̀ ìdílé àwọn fún ìdílé Gbágun tàbí fún lílò tara rẹ̀, ṣùgbọ́n a kò rí ẹnìkankan. Dr. Saka Balógun tó jẹ́ olùpìtàn, ó yẹ kí wọ́n mọ̀ wípé ìtàn ò fi àyè gba, ìtàn kò fi àyè gba ẹni tó sá wá bá èèyàn nílé, tó kíbòsí gbàmígbàmí wá bá èèyàn láti sọ wípé òun tó ju òǹtọ̀hún lọ. Johnson, Reverend Johnson wípé bí ó tilẹ̀ bí àlejò tilẹ̀ gàǹgà tó góńgó tó nínú ìtàn, ẹni tó bá sá lọ bá òun ni ọ̀gá rẹ̀. Ọ̀rọ̀ yìí gangan Dr. Saka Balógun gbà nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ sí inú ìwé tí wọ́n kọ nípa bàbá kábíyèsí, 80 Glorious Years. A Brief History of Ògbómọ̀ṣọ́ gangan, ó sì tún sọ wípé gbogbo ohun tí Olúgbọ́n kò bá jẹ́ ní ìgbọ̀n àṣà rẹ̀ àti tí ó wà ní ẹkùn òsì ní Ọ̀yọ́ Kingdom kí ti parẹ́ pẹ̀lú ìjà Fúlàní. Ẹni tó sá gbàmígbàmí lọ bá ní olórí rẹ̀ tó jù lọ. Gbogbo àjùlọ ìgbà, gbogbo àjùlọ tẹ́lẹ̀ ó ti di àfìsẹ́yìn tí eégún fi san. Tí a bá lọ, tí a bá bọ̀, tí ènìyàn bá tẹ́tí sí ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà, èyí ó rí wípé àga bábà ni ọ̀rọ̀ náà, nítorí wípé Dr. Saka Balógun ló kọ́kọ́ pé kábíyèsí kí atọ́kùn ò tó pè kí Dr. Saka Balógun wá tó fún un ní ìtumọ̀ míì. Ọládùnní Ajagungbadé tí bàbá sọ nínú rẹ̀, tí Dr. Saka Balógun sọ nínú rẹ̀, nínú ìdílé méjèèjì tí wọ́n ní máa jẹ, tí máa jẹ balógun, ǹjẹ́ ìdílé wo ni àwọn wọ̀nyí ni wọ́n tan mọ́? Àwọn tí NDA Oyèrìndé sọ wípé wọ́n ti jẹ oyè balógun kí Táíwò àti Pópóọlá tó jẹ́, ìdílé wo wọn kángun sí nínú méjèèjì? Àwọn bíi Apáńpá tí Tóyèjẹ́ fi jẹ balógun, àwọn bíi Lásìmíràn tí Olúwùsì fi jẹ balógun, àwọn bíi Olúbáò tí Aburúmọ̀kù fi jẹ balógun, àwọn bíi Odùfọ́pọ̀ tí Gbàgún fi jẹ balógun, pẹ̀lú Yemóru tí Láòyè fi jẹ balógun. Àwọn wọ̀nyí ti jẹ balógun kí Táíwò kó tó jẹ balógun. Kódà wọ́n ti jẹ balógun kí Pópóọlá náà ó tó jẹ balógun. Ìdílé wo ni wọ́n ti wá nínú méjèèjì, tó bá jẹ́ pé ìdílé méjì péré ní ń jẹ balógun? Ìdílé méjèèjì ṣé ni èwo nínú ìdílé méjèèjì ni Ògúnlẹ́yẹ àti Lálẹ́yẹ ti jẹ ni wọ́n ti wá? Torí àwọn méjèèjì yìí ni Oyèwùmí fi jẹ balógun. Ṣé Táíwò wọn ti wá ni àbí Pópóọlá? Àti mọ ilé tí Balógun Yusuf, àti mọ ilé tí Balógun Yusuf ti jáde wá, ìyún ẹni tí ọba Ọládùnní fi jẹ balógun ti wá. Wọ́n ní ó wá láti ilé Abáyàwó ní Mọ̀sífà. Aláyélúwà ọba Jimoh Ọládùnní Oyèwùmí tí ìjọba Nàìjíríà tí ó kọ́kọ́ fún ní oyè CON kí ó tó fún ní oyè CFR, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ní Justice of Peace, kò tọ́ ní ẹni tí ẹnìkankan yẹ kó fi ẹnu àbùkù kàn ní ìgbà ayé àti ìgbà òkú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé gẹ́gẹ́ bí mùsùlùmí, òkú ọ̀run, a kì í sọ̀rọ̀ aburú nípa òkú ọ̀run, ṣùgbọ́n eléyìí ṣẹlẹ̀ tí àwọn tí Oyèrìndé sọ wípé ó jẹ balógun kí tí kìí ṣe ìdílé Táíwò tàbí Pópóọlá, gbogbo wọn ti wá ń jẹ́ wípé báwo ni tí wọ́n ti jẹ́. Ó yẹ ká mọ̀ wọ́n, ká mọ̀ bó bá jẹ́ wípé wọ́n è ṣe oyè balógun ní oyè wọn tí àwọn ọba yìí sì fi wọ́n jẹ. Ó fi hàn wípé ọba tó bá wà lórí oyè, ó lè mú balógun níbi tó bá ti rò pé yóò bá lẹ́yìn ogun òun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó yẹ kí a ṣe àlàyé lórí ilẹ̀ ilé Lágbèrò, ilẹ̀ ilé Lágbèrò tí Dr. Saka Balógun sọ̀rọ̀ nípa, bíi parade ground ló jẹ́ fún àwọn native police. Bàbá kábíyèsí àná sọ wípé ilẹ̀ tó bá ti tí ọba ti jẹ́ ilẹ̀ ìlú, abẹ́ ọba ló wà. Àsìgbọ́ ni fún anybody láti gbà wípé bàbá sọ wípé gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ilẹ̀ ọba ni. Bàbá sọ wípé ilẹ̀ tí ìlú bá ti fi ilẹ̀ fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́, abẹ́ ọba ló wà. Bó tiẹ̀ jẹ́ pé kóòtù ní Local government ló yẹ kí ó ṣe ìtanilólobó fún Ọlágbénró, ṣùgbọ́n ilé-ẹjọ́ ti sọ, ó ti sọ ọ̀rọ̀ yìí. Ó yẹ kí èyí ló mú ọba Ọládùnní láti na sùúrù sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ ilẹ̀ Bọ́láńtà àti ìdílé Gbágun, bàbá Dr. Saka Balógun wọ́n ti dájọ́ láì jẹ́ pé ilé ẹjọ́ ti dájọ́. Wọ́n ti fún Gbágun ní ẹ̀bi tí kò sì rí bẹ́ẹ̀. Ilé ẹjọ́ ò tí ì dájọ́. Àwa méjèèjì àwa jọ ń ṣàṣọ̀rọ̀ ni, àti ilé ẹjọ́ ò tí ì sọ̀rọ̀ nípa rẹ̀. So ó ṣeni láàánú pé bàbá Dr. Saka Balógun tí wọ́n jẹ́ olùpìtàn, wọn ò mọ ìtàn tí wọ́n ń sọ nípa ilé ẹjọ́, ọ̀rọ̀ nípa ilẹ̀ Balógun, Bọ́láńtà àti Gbágun. Now kí a wá padà sí ọ̀rọ̀ ọba Ọládùnní. Ó yẹ kí a ti rí ẹnìkan tí ó sọ wípé lágbájá kò tọ́ sóyè, ṣùgbọ́n nítorí owó rẹ̀ ni Ṣọ̀ún àná fi jẹ oyè. Ó yẹ kí a ti rí èèyàn kan tàbí èèyàn méjì lẹ́yìn lẹ́nu ìgbà tí Dr. Saka Balógun tó sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a kò tí ì rí ẹnìkankan tó sọ wípé lágbájá o, oyè yìí o kò tọ́ sí o, kìí ṣèdílé rẹ̀ o, ṣùgbọ́n wọ́n fi jẹ oyè náà. So àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó mú ìbanilọ́kànjẹ́ wá wípé irú ẹni tó mọ ìtàn ló ń pa ìtàn, ṣùgbọ́n tí ó jẹ́ ìtàn tí ó bani lójú jẹ́ nítorí pé kìí ṣe ìtàn tí ó súnmọ́ òtítọ́. Bàbá kábíyèsí àná kò lè wojú wípé Dr. Saka Balógun dá sí ọ̀rọ̀ imam kó mú ẹni tí kò fẹ́ mú, nítorí pé Dr. Saka Balógun kò sí lára àwọn tí bàbá yàn wípé kí wọ́n lọ bá wọn wá ẹni tí ó kájú òṣùwọ̀n fún ipò ìmáàmù wá. Àwọn ìgbìmọ̀ tí bàbá yàn ni wọ́n kó àwọn èèyàn lọ síwájú wọn, tí wọ́n sì sọ bí òǹkálukú ṣe rí ìbò sí, tí wọ́n sọ wípé ẹni tó gbégbó orókè ní, ẹni tó tẹ̀lé ní, tí bàbá sì mú ẹni tí ó yẹ kí wọ́n mú nígbà náà. Dr. Saka Balógun kódà kó bá àdá sí jù bẹ́ẹ̀ lọ, kò ní irun kankan tí yóò tú lára tí àwọn ìgbìmọ̀ mú wá. Nítorí ìdí èyí, bí àlàyé èyí ṣe jẹ́ nìyẹn. Àlàyé aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ ni ó ṣe okùnfà ìyapa tí ń bẹ láàrin àwọn ẹlẹ́sìn, pàápàá jùlọ láàrin mùsùlùmí, nítorí wọ́n dé bá ọ̀rọ̀ yìí ni a ti wà ní ẹnu à ń wá ọ̀nà ojútùú sí ọ̀rọ̀ yìí kí ìdílé ó tó fa àwọn èèyàn lọ bá àwọn afọbajẹ, kí àwọn afọbajẹ tó mú àwọn tí wọ́n mú, kí àwọn tí wọ́n mú, kí ìjọba ó tó fi ọwọ́ sí i. So ó jẹ́ ìyàlẹ́nu fún wa láti gbọ́ wípé tí bàbá lè ṣe ni wípé kí wọ́n ṣe kinní kan, kí wọ́n ṣe kinní kan.
Ìjà yìí ti wà ńlẹ̀ kí bàbá ó tó dé, kí bàbá Ṣọ̀ún ó tó dé, tí ìdílé márààrún sì ti pe àti imam àti àwọn ìdílé wọn, tí a sì ní lọ́kàn láti pe àwọn méjèèjì papọ̀ kí ọ̀rọ̀ lọ́balọ́ba ó tó ṣẹlẹ̀. So bí a bá wá bójú wò ọ̀rọ̀ Dr. Saka Balógun, ó dàbí iṣu tí kì í jiná bọ̀rọ̀, ṣùgbọ́n tí àlejò náà kì í sì tètè lọ, nítorí pé nínú ààfin a máa ríra, a máa jókòó tí wọ́n bá di balógun tán. Ǹjẹ́ ojú wo la máa fi wora wa nígbà tí wọ́n sọ nǹkan tí ó jìnnà sí òótọ́ nípa bàbá tiwa? Ìdílé Gbágun akóró ojú sí fífi Ṣọ̀ún wé ẹnikẹ́ni tí ó sá wá sí Ògbómọ̀ṣọ́ fún ààbò, tàbí kí ẹnikẹ́ni sọ ọ̀rọ̀ tí ìmọ́lẹ̀ rẹ̀ kò kó mújà sí i nípa bàbá tiwa tó jẹ́ Ṣọ̀ún àná. Ní orúkọ ìdílé Gbágun lápapọ̀, mò ń fi àìdùnmọ́ tí a kò fara mọ́ tí bàbá Dr. Saka Balógun sọ nípa bàbá wa, pàápàá jùlọ nípa ilẹ̀ Bọ́láńtà tó jẹ́ wípé kò tí ì di adájọ́ ò tí ì dájọ́, tí wọ́n sì sọ fún gbogbo ayé pé adájọ́ ti dájọ́, wọ́n dá bàbá wa lẹ́bi, àti àwọn oyè tí wọ́n ní bàbá wa olówó nìkan wọ́n fi ń joyè, wọn ò fi ẹni tí ó tọ́ sí oyè jẹ oyè, láì ta ọkọ̀ wípé oyè báyìí wọ́n fi jẹ oyè. Ìgbà tí wọ́n sì ń yọ, tí wọ́n ń yan ibi tí wọ́n gbé LAUTECH sí, àwọn tí wọ́n wá ṣe ètò LAUTECH, bóyá bàbá ọmọ wípé wọ́n ní lọ́kàn pé Ògbómọ̀ṣọ́ Girls High School làwọn ò ti take off níbẹ̀ ni àwọn fi fi ilé rẹ̀ lélẹ̀. Ìdí nù tí wọ́n fi mú àdúgbò òun, kìí ṣe nítorí wípé ilẹ̀ ìdílé Sàká Balógun wà ń bẹ̀, bí kò ṣe wípé ibo ni wọ́n lè lò láti bẹ̀rẹ̀ sí í lò, tó sì jẹ́ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ lílò rẹ̀ yóò di permanent site. Kò sí ibi tó súnmọ́ school tí ilẹ̀ ẹ̀yìn rẹ̀ tó jẹ́ virgin land bíi Ògbómọ̀ṣọ́ Girls High School. Ìdí nìyẹn tí wọ́n fi mú àdúgbò. Nítorí ìdí èyí, ìdílé koro ojú pàápàá, ìdílé koro ojú pàápàá sí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ilẹ̀ gbígbà, nítorí pé a kò rí ẹnì kankan tó sọ pé bàbá wa bàbá gba ilẹ̀ òun fún àǹfààní tara ti bàbá, tàbí wọ́n gba ilẹ̀ ìdílé àwọn fún àǹfààní ìdílé Gbágun. Nítorí ìdí èyí, ó dùn wá gan, ṣùgbọ́n kò sí ní tí a lè ṣe ju pé kí a correct impression tí bàbá fẹ́ create lọ, nítorí wípé ẹni tó kú tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ ó ti kú. Ẹni tí àwa tí a jẹ́ ọmọ rẹ̀ tá a wà láàyè, tá a sì mọ nǹkan tí ó ṣẹlẹ̀ àti tí ń ṣẹlẹ̀ tí bàbá ẹ̀dà tí wọ́n sọ nínú àìmọ̀ tàbí nípa bóyá ìjà tí wọ́n rò pé ń bẹ láàrin àwọn àti bàbá wa. Kí Ọlọ́run kó mú Ògbómọ̀ṣọ́ dúró, Kí ìdàgbàsókè ọmọ bá Ògbómọ̀ṣọ́, kí ìlọsíwájú ọmọ bá gbogbo ìdílé márààrún. Èmi Dr. Sikiru Oyèyíọlá Oyèlámì Mágàjí Gbágun Gbágun Royal Family of Ṣọ̀ún Royal Dynasty. Ẹ kí ó kalẹ̀ o.
Tọ́ a ti gbọ́ ń sìn yìí, ọ̀rọ̀ la gbọ́ látẹnu wọn yẹn. Ẹ rí i pọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ fún bàbá Sàká Balógun. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Bí wọ́n ṣe sọ kalẹ̀ yẹn sìn yìí, wọ́n ní kò sẹ́yọ ẹnìkan tó dìde tàbí mọ̀lẹ́bí kan tó dìde tàbí ẹgbẹ́ kan láàrin ìlú tó dìde wípé ibi àwọn nílẹ̀ sí o, bàbá ọba Jagungbadé, bàbá Jímọ̀ ọba Jagungbadé kẹta tá gbé sẹ̀kọ́ lọ́n kọ́fọ̀rún kí bàbá kí wọ́n gbà lọ́wọ́ àwọn, wọ́n lò fáǹfààní tara wọn. I'm sorry, tàbí wọ́n lò fáǹfààní ìdílé tí wọ́n ti wá, tí wọ́n fi ń jẹ́ wípé wọ́n gbà nígbà ìyànjẹ ni, tàbí wọ́n fi po ọba yẹn, wọ́n fi rẹ́ mọ̀lẹ́bí ìjà bẹ́ẹ̀ nìyẹn jẹ tàbí ẹgbẹ́ yẹn. Ẹ̀rí pọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ.